Lo technology. Mo ti kọ́kọ́ wò pé, ah, Tesla, tí iná bá tán, but wọ́n ti ní charging place. Ẹ káàbọ̀ sí Niagara Falls. Ẹ wò bómi ṣe pọ̀ lẹ́yìn, ẹ wò bó ṣe ń sá lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ó jọni lójú. It's pretty cool. Ẹ̀yin náà wò bó ṣe ń dábírà, ẹ wò bómi ṣe pọ̀. Níṣẹ́ ní fóònù mi ò máa ń gùn gidi. Bọ̀dá ti yá mi fóònù. Omi ló pọ̀ yìí. Ọlọ́run ló ní kí n má jọmọ òyìnbó. Kíní kan kíní kan. Ṣé inú omi ilé mi àti ilé mi ń ṣe kíní kan raft? Mi ò ṣe o. Òjò ń rọ̀, bọ̀ kí mo wá ṣe tí mi bá ṣe fídíò. Lè ya. Àti wá bí kan, ń ka kíní kan. Gbogbo bá ṣe rárá ń ṣe tó ń ṣọwọ́ tíẹ́ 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 mọ̀ pé à ọwọ́ bílí rèé. Kíní kan kíní kan. Òde last bọ́ndà ẹ̀ ń ṣe nǹkan kan, mo kàn ń tẹ̀lé wọn ni.